Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Báyìí, ìmọ̀lára lè mú ènìyàn kúrò nínú ìfẹ́ Ọlọ́run, ṣùgbọ́n ẹnìkan bá mi sọ̀rọ̀ ní àná, ọmọ mi obìnrin gangan ni ó sì fẹ́ràn bíbi mí léèrè nípa nǹkan tí màá sọ̀rọ̀ lé lórí. Mo sì sọ fún nǹkan tí màá sọ̀rọ̀ lé lórí. Ó sọ wípé kí ni ẹ máa ń ṣe láti ṣàkóso ìmọ̀lára yín? Báwo lẹ ṣe máa sọ fún ẹnìkan láti kó ìmọ̀lára wọn níjàánu? Nǹkan àkọ́kọ́ tí màá sọ fún yín ni pé nígbàkigbà tí èṣù bá ń lépa yín, ẹ lè tètè dá ètò èṣù dúró nípa gbígba àdúrà. Ohun tí kò le rárá àti rárá ni. Ẹ ṣáà gbàdúrà. Tàbí lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí èṣù bá ń parọ́ fún yín, nǹkan tẹ́ ní láti ṣe ni kí ẹ máa sọ̀rọ̀ Ọlọ́run jáde. Ó máa sá lọ. Kò fẹ́ gbọ́ ìwàásù láti ẹnu yín. Kò sí níbí yìí lálẹ́ yìí. Kò fẹ́ràn gbígbọ́ ìwàásù. Àmín. Ṣùgbọ́n ẹ lè wàásù fún ara yín. Torí náà nǹkan àkọ́kọ́ tí ẹ máa ṣe, tẹ́ ẹ bá ń jowú, tára bá ń kan yín, tínú bá ń bí yín, ẹ gbàdúrà. Ọlọ́run, mi ò fẹ́ bí ara mi ṣe rí yìí. Ṣùgbọ́n títí tí ìmọ̀lára náà fi máa lọ, mò ń béèrè pé kó ràn mí lọ́wọ́ láti kó ara mi níjàánu. Mo fẹ́ fi ògo fún ẹ, kí n sì má gbà fún nǹkan yìí. Mo nílò okun rẹ. Mi ò fẹ́ rán yín padà lọ sílé láti gbìyànjú láti yí padà tàbí láti gbìyànjú láti má ní àwọn ìmọ̀lára kọ̀ọ̀kan. Mò ń gbìyànjú láti sọ fún yín wípé ẹ máa máa ní àwọn ìmọ̀lára kọ̀ọ̀kan. Ẹ ò lè mọ ìgbà tí wọ́n máa farahàn gangan. Ẹ ò lè mọ ìgbà tí wọ́n máa lọ gangan. Torí náà ní láti kọ́ bí a ṣe ń gbádùn àwọn eléyìí tó dáa, kí á sì tako àwọn eléyìí tí kò dára. Inú mi máa ń dùn tó bá ń ṣe mí bí ẹni pé mò ń ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe. Ṣùgbọ́n mo ti pinnu ní ọkàn mi. Ṣé ẹnìkan lè sọ pé mo ti pinnu ní ọkàn mi wípé màá ṣe nǹkan tó yẹ kí n ṣe, bóyá ó wù mí láti ṣe tàbí kò wù mí? Báyìí ọ̀pọ̀lọpọ̀ yín, àní fún àwọn díẹ̀ nínú yín, eléyìí máa dàbí àyípadà ìgbésí ayé pátápátá. Torí mo lè sọ fún yín pé tí ó bá ti mọ́ yín lára láti máa ṣe nǹkan tí ẹ bá fẹ́ tí ẹ sì máa ń jọ̀wọ́ ara yín fún ìmọ̀lára yín, ó máa le gidi nígbà tí ẹ bá ń gbìyànjú láti yí padà. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, mo ní àwọn ibi gíga kọ̀ọ̀kan nínú ẹran ara mi nítorí bí a ṣe tọ́ mi dàgbà àti àyànfẹ́. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní gbìyànjú, kódà tí mò ń gbìyànjú díẹ̀ láti jẹ́ ìyàwó onítẹríba, kí n sì pa ẹnu mi mọ́, kí n sì má bàa Déèfù jiyàn. Àní ìjàkadì nínú ẹran ara mi dàbí ogun àgbáyé kẹta ni. Ṣùgbọ́n èmi sì rèé, Ọlọ́run sì fún mi ní ìṣẹ́gun. Àmín. Ẹ gbàdúrà lójú ẹsẹ̀, ó máa ń dá èṣù dúró. Lẹ́yìn náà, tí ẹ bá ní ìṣòro léraléra pẹ̀lú nǹkan kan, ẹ kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní apá ibẹ̀ yẹn, torí pé agbára wà nínú ọ̀rọ̀ Ọlọ́run láti yí nǹkan padà. Ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ó lágbára. Agbára wà nínú gbogbo ọ̀rọ̀ Ọlọ́run tí mò ń bá yín sọ lálẹ́ yìí. Ó kún fún agbára, ó ní agbára ìjìnlẹ̀ ní inú. Ó sì lè yí yín padà. Ọ̀rọ̀ Ọlọ́run ń yí wa padà. Àní mo jókòó ní ọjọ́ kan, mo sì tètè rí àwọn nǹkan 40 tí ọ̀rọ̀ Ọlọ́run máa ń ṣe fún wa. 40. Ẹ sì lè fẹ́ rí gbogbo wọn nínú ìwé orin Dáfídì orí 149. Ọ̀rọ̀ Ọlọ́run ń yọ wá kúrò nínú ẹ̀ṣẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ń dáàbò bò wá. Ọ̀rọ̀ Ọlọ́run ń fún wa lágbára. Ọ̀rọ̀ Ọlọ́run ń yí wa padà. Torí náà ẹ má wo Bíbélì yìí bíi pé ẹ ṣe mọ̀ kí n yá ka orí Bíbélì mi kan lónìí, mi ò fẹ́ kí Ọlọ́run bínú o. Ọlọ́run ò nílò yín láti ka Bíbélì, ó mọ̀ tẹ́lẹ̀. Ó fẹ́ kí a kà á fún ara wa ni nítorí pé a nílò rẹ̀. A nílò ẹ̀kọ́ látinú rẹ̀. Báyìí, àwọn àkókò kan máa wà nínú ayé wa tí Ọlọ́run fúnra rẹ̀ máa dán àwọn ìmọ̀lára wa wò. Báyìí kí ló máa ń ṣẹlẹ̀ tí ẹ bá dán nǹkan kan wò? Ó túmọ̀ sí pé ẹ kàn fi nǹkan tẹ̀ díẹ̀ láti wò bóyá ògidì ni tàbí bẹ́ẹ̀ kọ́. Ṣé ẹ ti ra àga kan rí láì jókòó lórí rẹ̀?
Rárá, ṣé ẹ ti ra ibùsùn kan rí? Ẹ yí padà sí ọ̀tún, ẹ yí padà sí òsì, ẹ fi ẹ̀yìn lé, ẹ tún da ikùn lé, lẹ́yìn náà ẹ tún dán ọ̀pọ̀lọpọ̀ nǹkan mìíràn wò. Orin Dáfídì orí 2 ẹsẹ̀ 9. Fi òpin sí ìwà ibi àwọn ènìyàn burúkú kí o sì fi ìdí àwọn olódodo àwọn olóòótọ́ múlẹ̀, àwọn ẹni ìdúróṣinṣin tí wọ́n wà ní ìṣọ̀kan pẹ̀lú rẹ. Nítorí ìwọ, ó ń sọ̀rọ̀ nípa Ọlọ́run tí ò ń dán ọkàn, ìmọ̀lára àti agbára èrò wò. Ọlọ́run olódodo ni ọ́. Torí náà, báwo ni Ọlọ́run ṣe ń dán wa wò ní agbègbè kan? Ọlọ́run lè má mú ìmọ̀lára tí a kò fẹ́ kúrò ní kíákíá bí a ṣe máa fẹ́ kí ó mú kúrò, nítorí pé ó máa ń fẹ́ kí a kọ́ bí a ṣe lè gbé láì ní irú ìmọ̀lára yẹn. A lè fẹ́ ní ìmọ̀lára wíwà Ọlọ́run, ṣùgbọ́n ó lè sápamọ́. Ṣé ẹ ti la àwọn àsìkò kan kọjá nínú ayé yín níbi tí ẹ ti rò pé ibikíbi tí ẹ bá wà mi ò mọ ibi tó jẹ́? Ẹ gbọ́ mi, mo rántí ìgbà tí mo jẹ́ ọmọdé onígbàgbọ́. Àwọn ọmọdé onígbàgbọ́ lè mú àwọn nǹkan kan jẹ. Àní mo rántí ìgbà tí mo máa nílò ọ̀rọ̀ kan látọ̀dọ̀ Ọlọ́run. Màá kàn ṣe ìkan nínú àwọn nǹkan wọ̀nyí ni. Ábà, ẹ sọ òótọ́, ẹ̀yin mélòó lẹ ti ṣèyẹn rí? Ẹ wo nǹkan, gbogbo àwọn èèyàn ní o. Ìkan nínú àwọn ọmọ ọmọ mi gbọ́ tí mò ń sọ ọ̀rọ̀ yìí ní ọjọ́ kan. Ó dàbí mo ní ìkan tó jẹ́ ọmọ ọdún 15 àti ìkan tó jẹ́ ọmọ ọdún 17. Kódà eléyìí tó jẹ́ ọmọ ọdún 15 kàn rẹ́rìn tákìtì ni ó ní mo ti ṣe rí o. Mo ti ṣe yẹn rí. Ẹ ṣe mọ̀, ó máa ṣiṣẹ́ fún ìgbà díẹ̀, ìyàlẹ́nu ló jẹ́. Àní máa lọ bá Déèfù, màá sì ní òní gba eléyìí gbọ́ o. Mo gbàdúrà, mo sì béèrè ìbéèrè yìí lọ́wọ́ Ọlọ́run. Nǹkan tí mo dẹ̀ sí ìrètí ọwọ́ mi kàn. Orí Déèfù gan máa ń wú, ìyẹn dẹ̀ ṣọ̀wọ́n púpọ̀. Ṣé òun ṣeré ni? Mo sì dàbí, ṣé kò jọni lójú ni? Ṣùgbọ́n ó bẹ̀rẹ̀ sí ní dani láàmú nígbà tí mo bá máa ṣe ìyẹn. Tí màá sì rí. Ègbé ni fún ọ, ìwọ ẹlẹ́ṣẹ̀ ìkà. Ẹ jẹ́ kí n tún dán wò. Ẹ ṣé rí, Ọlọ́run lè fi ìdí ẹ̀ múlẹ̀ fún wa àti àmì àti ìyanu àti oríṣiríṣi àwọn nǹkan ìmọ̀lára ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìrìn wa pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n kò ní gbà fún wa láti máa gbé irú ayé bẹ́ẹ̀ lọ títí láé, torí pé ó fẹ́ kí a kọ́ láti má gbé nípasẹ̀ nǹkan tá à ń rí bí kò ṣe nípasẹ̀ ìgbàgbọ́. Ṣé ẹ mọ̀ mi o? Mi ò tiẹ̀ jókòó kalẹ̀ mọ́ rárá kí n sì máa bi ara mi léèrè nígbà tí mo bá gbàdúrà tàbí wà pẹ̀lú Ọlọ́run. Ṣé mò ń ní ìmọ̀lára wíwà Ọlọ́run? Báyìí mo ní, mo lè rántí ìgbà tí èmi àti Déèfù wà nínú ìsìn ìyanu bí irú eléyìí nílé ìjọsìn tí màá kàn àní máa kàn di ìfàmì òróró yàn, ìfarahàn Ọlọ́run máa wá lágbára púpọ̀. A sì máa kúrò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, màá sì sọ fún Déèfù pé, ṣé o ní ìmọ̀lára ìfarahàn Ọlọ́run lálẹ́ yìí? Á sì ní rárá. Màá sì rò pé kí ló ń ṣẹlẹ̀ sí ẹ gan-an. Ṣé ẹ rí, mi ò mọ̀ wípé òun tiẹ̀ dàgbà jù mí lọ nípa ti ẹ̀mí gan-an. Torí kò jókòó kalẹ̀ kó sì máa bi ara ẹ̀ léèrè bí ara rẹ̀ ṣe rí. Ó ti gbàgbọ́ tẹ́lẹ̀ pé Ọlọ́run wà níbẹ̀. Ábà. Ẹ̀ẹ̀mélòó la sì máa ń rò wípé ẹnìkan ò kí ń ṣe ẹni ẹ̀mí nítorí pé wọn ò ní irú ìmọ̀lára tí àwa ní. Orí mi ò á máa ń ṣe àwọn nǹkan tí kò mọ̀gbọ́n wa. Hey, kíni? Ẹ wo nǹkan, ọwọ́ mi ń gbọ̀n, Ọlọ́run ni o. Àní ṣé ẹ mọ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí mo rò pé ó lè jẹ́ Ọlọ́run, àní mo rántí pé Oral Roberts sọ pé òun máa ń ní ìmọ̀lára agbára Ọlọ́run ní ọwọ́ ọ̀tún rẹ̀ nígbà tó bá gbàdúrà fún aláìsàn. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ ni pé inú mi dùn gidi wípé mi ò ní láti gbé ìgbàgbọ́ mi lé orí ìmọ̀lára mi, torí pé ìmọ̀lára mi máa ń wá, ó sì máa ń lọ, ó sì máa ń yí padà. Ṣùgbọ́n Ọlọ́run kì í yí padà, kì í sì lọ síbì kankan, ó máa ń wà pẹ̀lú wa ni. Ẹ ò sì ní láti ba ọkàn jẹ́ rárá. Tí ẹ bá wà nínú ìsìn ilé ìjọsìn kan tàbí ìpàdé àdúrà tàbí ohunkóhun tí gbogbo èèyàn sì ní ìmọ̀lára àwọn nǹkan kan, tẹ́yin ò sì ní ìmọ̀lára nǹkan kan.
Mo sì mọ̀ pé ìyẹn lè àní mo ti ní láti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn níyànjú lórí ìyẹn àní ó kàn dàbí. Jóòbù orí 19 ẹsẹ̀ 25 dé 26. Orí mi o, ibi tí a ti lè pariwo gangan nìyí. Ṣùgbọ́n mo mọ̀ pé olùdáǹdè àti olùdáláre mi ń bẹ láàyè. Báyìí Jóòbù ti ní ọjọ́ burúkú láti kàn sọ díẹ̀. Àwọn ọjọ́ burúkú díẹ̀, bóyá oṣù burúkú díẹ̀. Kò sí ẹnikẹ́ni nínú Bíbélì títí ẹ burú tó bí ti Jóòbù ṣe burú. Àní ìyàwó rẹ̀ sọ wípé gégùn fún Ọlọ́run kò sì kú. Àwọn ọ̀rẹ́ rẹ̀ kẹ̀yìn sí i. Ó sì sọ wípé mo sì fẹ́ ka ẹsẹ̀ 25 àti 26 fún yín. Ṣùgbọ́n mo mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè àti pé níkẹyìn, eléyìí tó kẹ́yìn yóò dìde dúró lórí ilẹ̀. Báyìí ẹ wo ẹsẹ̀ 26. Lẹ́yìn tí àwọ̀ ara mi, ìyẹn àgọ́ ara mi bá ti díbàjẹ́, ṣùgbọ́n nínú ara mi tàbí láìsí rẹ̀ n ó rí Ọlọ́run. Hey! Kò sọ pé mo mọ̀ lára, ó ní mo mọ̀. Mo mọ̀. Pọ́ọ̀lù sọ pé gbogbo àníyàn ọkàn mi ni láti mọ̀ ọ́ àti agbára àjíǹde rẹ̀. Àní ẹ gbọ́ mi, mo gbà wípé ìmọ̀lára dára jọjọ. Mo ní ìmọ̀lára wíwọ̀ Ọlọ́run tó lágbára gidi lálẹ́ yìí àti lálẹ́ àná nínú ìjọsìn wa. Ìyẹn sì dára. Ṣùgbọ́n tí mi ò bá mọ̀ ọ́ lára, mo sì mọ̀. Kí n sì sọ tòótọ́, báyìí ẹ gbọ́ mi. Nígbà tí ẹ bá mọ̀ wípé ẹ mọ̀, wípé ẹ mọ̀, wípé ẹ tún mọ̀, mi ò rò pé lóòótọ́ ẹ tiẹ̀ lè sọ ìyàtọ̀ tó wà láàárín nǹkan tí ẹ mọ̀ àti nǹkan tí ẹ mọ̀ lára. Nítorí wípé ẹ ò gbé ohunkóhun lé orí nǹkan tí ẹ mọ̀ lára, ẹ ti mọ̀ tẹ́lẹ̀. Mo mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ mi. Róòmù orí 8 ẹsẹ̀ 35 dé 39. Ìkan lára àwọn nǹkan tó ṣe pàtàkì jùlọ fún yín láti mọ̀ ni wípé Ọlọ́run fẹ́ràn yín kò sì ní dáwọ́ dúró. Nítòótọ́ ṣé mo lè sọ nǹkan kan fún yín, eléyìí sì máa ń yẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu. Ọlọ́run ò lè láéláé fẹ́ràn yín kọjá bí ó ṣe fẹ́ràn yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ sọ pé ṣé kò ní fẹ́ràn mi sí ni tí mo bá ṣe dáadáa ju eléyìí lọ? Ìfẹ́ Ọlọ́run ò dá lórí ìwà wa, ó dá lórí ẹni tí ó jẹ́, òun sì ní ìfẹ́. Ẹni tí kò bá ní fẹ́ràn mi sí, kí ló dé tí màá ṣe gbìyànjú láti ṣe rere? Torí pé ẹ nífẹ̀ẹ́ rẹ̀. Kì í ṣe láti jẹ́ kí ó nífẹ̀ẹ́ yín, ṣùgbọ́n nítorí pé ẹ nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ wò ó, tí a bá lè dàgbà débi pé àkókò ìdánwò àti ìṣòro tàbí àwọn àjálù, àwọn nǹkan tó nira gidi láti gbàgbọ́ àti àwọn nǹkan tí kò dára tí kò tiẹ̀ yé wa rárá, tí a kò sì tiẹ̀ ní láéláé gba ìdánwò láti sọ wípé ẹ Ọlọ́run ṣé ò fẹ́ràn mi ni. Ìṣẹ́gun kan nìyẹn. Ta ni yóò yà wá kúrò nínú ìfẹ́ Kristi? Ẹnìkan tó ní ìpalára níbí yìí lálẹ́ yìí ní láti gbá eléyìí mú. Ta ni yóò yà wá kúrò nínú ìfẹ́ Kristi? Ṣé ìjìyà tàbí ìpọ́njú níbí tàbí ìṣòro tàbí wàhálà àti ìdààmú tàbí inúnibíni tàbí ìyàn tàbí òṣì tàbí ewu tàbí idà? Ó wà ní àkọsílẹ̀ pé nítorí rẹ̀ a wà nínú ewu ikú lójoojúmọ́, wọ́n sì ṣe wá bí àgùntàn tí wọ́n fẹ́ lọ pa. Mo nífẹ̀ẹ́ ìyẹn. Ẹ lè máa sọ̀rọ̀ nípa jíjẹ́ Kìrìsìtẹ́nì tí àwọn ìṣòro yín lè. Ẹ lè wà nínú àkókò kan nínú ayé yín níbi tí àwọn ipò yín ti burú tó bẹ́ẹ̀, débi pé sí àwọn ènìyàn ẹ dàbí àgùntàn tí wọ́n fẹ́ lọ pa. Síbẹ̀síbẹ̀ nínú gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwa ju aṣẹ́gun lọ. Hey! Láàrin gbùngbùn wọn gangan, àwa ju aṣẹ́gun lọ. Báwo a sì rí ìṣẹ́gun tó tayọ gbà nípasẹ̀ ẹni tó nífẹ̀ẹ́ wa. Ìṣẹ́gun máa ń wá nípasẹ̀ mímọ̀ wípé Ọlọ́run fẹ́ràn yín. Àti pé ohunkóhun yòówù tẹ́ ẹ bá máa là kọjá ní ayé ní ọjọ́ ìkẹyìn, ẹ máa rí olùdáǹdè yín láàyè, ẹ sì máa dúró pẹ̀lú rẹ̀. Mo ní ìdánilójú kọjá àlà pé ìbáà ṣe ikú tàbí ìyè tàbí àwọn áńgẹ́lì tàbí àwọn irúnmọlẹ̀ tàbí ohun ayé òde òní tàbí ìfìyàjẹni tàbí ohun tí ó ń bọ̀.
Yálà àwọn agbára tàbí òkè tàbí ọ̀gbun tàbí ohun kan nínú gbogbo ẹ̀dá ayé kì yóò lè yà mí kúrò nínú ìfẹ́ tí Ọlọ́run ní sí mi nípasẹ̀ Kristi Jésù. Ó dáa gidi. Ṣé ẹ sì mọ̀ fún ẹ̀yin tẹ́ ń wo eléyìí lórí móhùnmáwòrán? Ẹ jẹ́ kí n kàn sọ eléyìí fún yín tààràtà. Ọlọ́run nífẹ̀ẹ́ yín. Ó sì nílò yín. Ó fẹ́ ní ìbáṣepọ̀ ti ara ẹni tímọ́tímọ́ pẹ̀lú yín. Ó fẹ́ wá sínú ayé yín, kó sì gba ayé yín kan, kó sì kún yín pẹ̀lú wíwà rẹ̀, kó sì kọ́ yín láti gbé ìgbésí ayé tó tó gbé. Tí ẹ kò bá sì ti gba Kristi gẹ́gẹ́ bí olùgbàlà yín, nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan wà lójú àwòrán yín tí ẹ lè pè báyìí. Ẹnìkan tó sì ṣiṣẹ́ pẹ̀lú mi máa sọ fún yín nípa bí ẹ ṣe lè di àtúnbí. Tí ẹ bá sì jẹ́ olóòótọ́ tí ẹ fẹ́ ìgbésí ayé tuntun, wọ́n máa gbàdúrà pẹ̀lú yín. Ọlọ́run sì máa bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé yín. Eléyìí tó máa sọ yín di èèyàn ọ̀tọ̀ pátápátá. Torí náà ẹ jọ̀wọ́ ẹ pè wá. Ẹ jẹ́ ká ràn yín lọ́wọ́, Ọlọ́run nífẹ̀ẹ́ yín. Ẹ má jẹ́ ká gbé nípasẹ̀ bí ó ṣe ń ṣe wá. Ẹ jẹ́ ká gbé nípa nǹkan tí a mọ̀. Gbogbo yín ẹ sọ pé mo mọ̀. Báyìí ó kù èrò kan tàbí òmíràn tí mo fẹ́ sọ pẹ̀lú yín. Watchman Nee tún sọ wípé ẹni tó bá gbé nípasẹ̀ ìmọ̀lára máa gbé láìsí ìlànà. Ìlànà jẹ́ àgbékalẹ̀ ìwà tàbí ìṣe tó ní ìtẹ́wọ́gbà, ó jẹ́ àgbékalẹ̀ nǹkan tí a fi ń lo ayé wa. Ṣé ẹ ní àgbékalẹ̀ kan fún ayé yín? Ṣé ẹ ti fa ìlà kan síbì kan tí ẹ sì sọ pé mi ò ní ṣe àwọn nǹkan wọ̀nyẹn, màá ṣe àwọn nǹkan wọ̀nyí, mi ò ní ṣe àwọn nǹkan wọ̀nyẹn? Àwọn díẹ̀ nínú yín mo rò pé kò dá wọn lójú, mi ò mọ̀. Ṣé ẹ máa ń dúró di àwọn ọ̀rẹ́ yín láti sọ irú sinimá tí ẹ máa wò ni? Tàbí ṣé ẹ máa dá nìkan dúró sílé nínú ìyẹn tàbí kí inú máa bí yín sí ẹ̀mí mímọ́? Ẹ wò, mo ti ṣe àwọn ìpinnu kan fún ayé mi. Mi ò ní fi ọjọ́ kan mìíràn ṣòfò nínú ayé mi nípa bíbínú. Mi ò kàn ní ṣe ni o. Màá jẹ́ ẹni tó lawọ́. Màá bá ìwà wọ̀bìà àti ìmọ̀tara ẹni nìkan jà nípa lílawọ́ gidigidi. Mo ní àgbékalẹ̀ fún ayé mi. Màá bá àwọn àìní pàdé. Mo máa fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe àkọ́kọ́ nínú ayé mi. Mo máa parí eré ìje mi. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, màá ṣe é. A ò lè ṣe ohunkóhun láìsí òun, ṣùgbọ́n a lè ṣe ohun gbogbo nípasẹ̀ rẹ̀. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ ṣe ìpinnu. Kólósè orí 3 sọ wípé ẹ ní ìpinnu ọkàn kẹ́ sì jẹ́ kó wà bẹ́ẹ̀. Ẹ má ṣe ìpinnu tó kẹ́ tún wá yí padà nígbà tó bá le. Ṣé lè ran ẹnikẹ́ni lọ́wọ́ lálẹ́ yìí? Ẹni tó bá ń gbé nípasẹ̀ ìmọ̀lára máa gbé láì ní ìlànà. Ìyẹn túmọ̀ sí pé ó máa gbé láì jẹ́ olóòótọ́. Báyìí eléyìí bani lọ́kàn jẹ́. Ṣùgbọ́n a ti ṣe nǹkan bíi lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n máa ń ṣe nǹkan yìí tí wọ́n ń pè ní ìfọ̀rọ̀wérọ̀ ojú títì. Nígbà tí mo bá fẹ́ kẹ́kọ̀ọ́ lórí nǹkan kan, wọ́n máa jáde síta lọ béèrè àwọn ìbéèrè lọ́wọ́ àwọn èèyàn kọ̀ọ̀kan. Àyà yín sì máa já láti mọ iye àwọn ènìyàn lóde òní tí wọn ò mọ nǹkan tí òtítọ́ jẹ́. Ẹ lè bi wọ́n léèrè pé kí ni ìtumọ̀ òtítọ́, wọ́n á sì ní mi ò mọ̀ o. Ìyẹn bani lọ́kàn jẹ́. Ìyẹn tiẹ̀ ń jáni láyà gidi. Nítorí pé ẹni tó jẹ́ olóòtítọ́ jẹ́ ẹni tó ṣe é fọkàn tán. Wọ́n máa ń sọ òtítọ́ ní gbogbo ìgbà. Wọn ò kí ń yẹ ọ̀rọ̀ wọn. Wọ́n máa ń ṣe nǹkan tí wọ́n bá ní àwọn máa ṣe. Tí wọn ò bá sì lè ṣe, wọn ò kàn kí ń pa ojúṣe wọn tì. Wọ́n máa sọ̀rọ̀. Wọn ò kí ń ra bàtà kan nígbà tí wọ́n wá délé kí wọ́n wá rí i pé oríṣi bàtà ẹsẹ̀ méjì ni wọ́n fún àwọn, kí wọ́n wá pinnu pé Ọlọ́run bùkún àwọn ni kí wọ́n sì kó pamọ́. Ọlọ́run ò ní bùkún yín nípa jíjà ẹlòmíràn lólè o. Ẹ ṣeun. Òtítọ́. Lọ́dún 35 sẹ́yìn nígbà tí Ọlọ́run sọ pé kí á jáde 30 ọdún sẹ́yìn ni nígbà tí Ọlọ́run sọ fún wa pé ká jáde, àti lu ọdún 5 nínú ẹ̀kọ́ Bíbélì alábẹ́lé. Mo fi ọdún 5 ṣiṣẹ́ fẹ́lòmíràn. Báyìí Ọlọ́run ni mo fẹ́ kí ẹ lọ sí àríwá, gúúsù, ìlà oòrùn àti ìwọ̀ oòrùn. Ó sì sọ pé òun ti fi sí ọkàn mi ohun mẹ́ta kan tí mo fẹ́ kí o ṣe, tí o bá sì ṣe wọ́n, màá bùkún fún ọ, màá sì mú ìjà kúrò nínú ayé rẹ. Ṣe ohun tí o bá ń ṣe pẹ̀lú ìperégedé, kí o sì jẹ́ olótìtọ́ ènìyàn nígbà gbogbo. Nítorí náà òtítọ́ ṣe pàtàkì gidi sí mi. Mo sì lérò pé ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì sí ẹ̀yin náà. Tí ẹ ò bá sì mọ nǹkan tó jẹ́, nígbà náà mo gbà yín nímọ̀ràn gidi wípé kí ẹ kẹ́kọ̀ọ́ nípa rẹ̀, kí ẹ sì mọ̀ ọ́n. Ẹ mú ọ̀rọ̀ yín ṣẹ. Tí ẹ bá sọ fún èèyàn pé ẹ máa ṣe nǹkan kan, ẹ rí i pé ẹ ṣe é. Tí ẹ bá sọ fún èèyàn pé ẹ máa pè wọ́n padà, ẹ pè wọ́n padà. Ọ̀rọ̀ òtítọ́ túmọ̀ sí ipò jíjẹ́ odidi tàbí aláìní ààlà. Ṣé ẹ mọ̀ nǹkan tí yẹn túmọ̀ sí? Ẹ̀rí ọkàn yín gbà pẹ̀lú àwọn ìwà yín. A ò ṣe nǹkan ẹyọ kan nígbà tí ẹ̀rí ọkàn wa sọ fún wa pé kò yẹ kí a máa ṣe é. Kò sí nǹkan tó burú ju kí ẹ máa tẹ̀síwájú láti máa ṣe nǹkan tí ẹ mọ̀ pé kò yẹ kí ẹ máa ṣe. Ẹ wò, ẹ sọ̀rọ̀ nípa nǹkan tí kò fún yín ní ìrọ̀rùn. Òun nìyẹn. Láti gbàgbọ́ ní ọkàn yín pé àwọn ìwà yín tọ̀nà. Báyìí, mo fẹ́ dánu dúró níbí nípa kíkàn yẹ àwọn ẹsẹ̀ Bíbélì kọ̀ọ̀kan wò pẹ̀lú yín, a kàn máa kà wọ́n. Mo fẹ́ kí ẹ rí bí òtítọ́ ṣe ṣe pàtàkì tó nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé Òwe orí 25 ẹsẹ̀ 26. Olódodo tí ó fi ààyè sílẹ̀ fún ènìyàn burúkú dàbí odò tí omi rẹ̀ dàrú tàbí kànga tí a da ìdọ̀tí sí. Tí a bá wà nínú ayé níbi tí àwọn èèyàn burúkú wà, tí a kò sì rìn nínú òtítọ́, ó ní ẹ dàbí odò tí omi rẹ̀ dàrú. Ìwé Òwe orí 20 ẹsẹ̀ 7. Olódodo a máa rìn ní ọ̀nà òtítọ́. Báyìí ẹ gbọ́ eléyìí, èrè inú rẹ̀ nìyí. Ìbùkún, ayọ̀, oríire, àmúyangàn ní fún àwọn ọmọ rẹ̀ tí wọ́n tẹ̀lé. Ẹ fún àwọn ọmọ yín ní ogún òtítọ́. Ẹ kọ́ wọn láti jẹ́ ẹni tó ń sọ òtítọ́. Ẹ kọ́ wọn láti jẹ́ olódodo. Ẹ kọ́ wọn láti jẹ́ ẹni ìtayọ. Gbogbo àwọn ọmọ wa mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n ní ọpọlọ tó le nípa eléyìí ṣe pàtàkì láti ṣe. Orin Dáfídì orí 121 ẹsẹ̀ 2, n ó múra láti hu ìwà pípé. Pẹ̀lú ọgbọ́n n ó sì fọkàn sí ọ̀nà pípé. Nígbà wo ni ó wá sọ́dọ̀ mi? N ó máa fi tọkàntọkàn rin ìrìn pípé nínú ilé mi. Mo nífẹ̀ẹ́ ẹsẹ̀ Bíbélì yẹn, ó ń sọ wípé màá ṣe nǹkan tó tọ̀nà nígbà tí kò sí ẹnikẹ́ni tó ń wò mí. Nígbà tí mo bá wà nílé lẹ́yìn ilẹ̀kùn mi, màá ṣe nǹkan tó tọ̀nà nítorí pé mò ń gbé ayé mi fún Ọlọ́run ni, kì í ṣe fún ènìyàn. Ó kù àwọn díẹ̀ sí i. Orin Dáfídì orí 26 ẹsẹ̀ 1, dá mi láre Olúwa, nítorí nínú ìwà pípé ni mò ń rìn. Mo sì ní ìgbàgbọ́, mo sinmi lé, mo gbẹ́kẹ̀lé Olúwa láìsí iyèméjì. Ẹsẹ̀ mi kì yóò sì yẹ̀. Báyìí Jóòbù orí 2 ẹsẹ̀ 3. Ọlọ́run tún bi Sátánì pé, ǹjẹ́ o ṣàkíyèsí Jóòbù ìránṣẹ́ mi pé kò sí ẹni bí rẹ̀ ní gbogbo ayé? Olóòótọ́ àti ènìyàn rere. Ó bẹ̀rù Olúwa pẹ̀lú ọ̀wọ̀, ó sì kórìíra ìwà burúkú nítorí pé kò tọ̀nà. Ó dúró ṣinṣin nínú ìwà òtítọ́ rẹ̀, bí ó tilẹ̀ jẹ́ pé ó dẹmí sí láti pa á run láì nídìí. Pẹ̀lú gbogbo nǹkan tí Jóòbù là kọjá, ó sì dúró ṣinṣin nínú ìwà òtítọ́ rẹ̀. Báyìí à ń sọ̀rọ̀ nípa Jóòbù ìgbàanì, ṣùgbọ́n ẹ ní láti ka ọ̀rọ̀ náà dé òpin ìwé náà. Nítorí pé ní ìkẹyìn, Jóòbù pàpà ní ìlọ́po méjì nǹkan tí ó ní tẹ́lẹ̀. Ṣíṣe nǹkan tó tọ̀nà jẹ́ nǹkan tó ṣe pàtàkì púpọ̀. Bó tilẹ̀ jẹ́ pé ẹ lè má tíì máa rí àbájáde tó tọ̀nà báyìí, ẹ tẹ̀síwájú láti máa ṣe nǹkan tó tọ̀nà. Nítorí pé ẹ máa gba èrè rẹ̀ dájú dájú. Mo fẹ́ parí pẹ̀lú Ìfihàn orí 22 ẹsẹ̀ 12. Ní ibi tó kẹ́yìn gangan nínú Bíbélì. Kíyèsí, mò ń bọ̀ kíákíá. Mo sì mú èrè mi bọ̀ pẹ̀lú mi Fi fún ẹnì kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ìwà wọn àti iṣẹ́ ọwọ́ wọn bá ti rí. Kíyèsí, mò ń bọ̀ ní kíá, wọ́n ò sì mú èrè àti owó ọ̀yà mi lọ́wọ́ pẹ̀lú mi. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín, ọjọ́ ìsanwó ń bọ̀. Ọjọ́ ìsanwó ń bọ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ sì ń ṣe nǹkan tó tọ̀nà, kódà nígbà tí ó le, tí ẹ sì ń tẹra mọ́. Tí ẹ ò bá rí àbájáde tó tọ̀nà nínú ayé yìí, ó ń padà bọ̀, ó sì máa mú owó ọ̀yà rẹ̀ àti èrè rẹ̀ wá pẹ̀lú rẹ̀. Ẹ má gbé ayé yín fún òní, ẹ gbé òní fún ayérayé. Báyìí ẹ rántí pé ohunkóhun yòówù tí ẹ bá ní ìmọ̀lára láti ṣe, a gbọ́dọ̀ ṣe ìpinnu láti sá eré ìje wa pẹ̀lú ìgbàgbọ́ pé òtítọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run, kí a sì kọ̀ láti tẹ̀lé. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.